Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ní òyìnbó, wọ́n máa ní time ó máa ń heal all wounds. Tòótọ́ ni, ó máa heal most all wounds, but the scar nígbà míì ó máa ń remain. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa bẹ́ẹ̀ pé we have a bad relationship pẹ̀lú èèyàn, ó lè jẹ́ ọkọ wa, ó lè jẹ́ ìyàwó wa, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ àwọn co-workers wa, ó lè jẹ́ neighbors. Tí ó bá dẹ̀ dùn wá, ó máa dùn wá gan tó bá ṣẹ̀ ṣẹlẹ̀, but as time goes, a máa máa heal from it, and most of us will learn from it. Àní kó àní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́, but some of us too, a lè má learn from it. Torí ẹ̀ làwọn òyìnbó ṣe máa ń sọ pé time ó máa ń heal wound. Yes, ó máa ń heal wound, because tí wọ́n bá ṣẹ̀yàn initially, especially bóyá èèyàn fẹ́ ọkọ tàbí fẹ́ ìyàwó, tẹ́ jà, tẹ́ separate or tẹ́ divorce, ó máa dùn yàn gan-an, but after so many years, èèyàn máa lè máa ronú wọn dáadáa. But initially, a lot of wa tó tẹ̀ jẹ́ Yorùbá, èpè la máa máa ṣẹ́ fúnra wa tá a bá rántí wọn. Kì í ṣe gbogbo èèyàn náà, èpè ló máa máa ṣẹ́, especially tó yẹ pé ọkùnrin yẹn ó fìyà jẹ ìyàwó àbí ìyàwó fìyà jọkọ ẹ̀. So it's common ká máa ṣépè fúnra wa. Ìgbà míì, a tún máa extend ẹ̀ sáwọn ọmọ wa, tó yẹ pé àní fẹ́ káwọn ọmọ wa kọ́ rí spouse wa. Ó máa ń ṣẹlẹ̀, but kì í ṣe pé nǹkan tó dáa tó yẹ kí wọ́n máa ṣe, kí wọ́n máa ṣépè fún spouse ẹ̀. And ìgbà míì tí a bá jà, ńgbà míì, is God taking us from a bad relationship, a toxic relationship ńgbà míì, but for the love ta ní fúnra wa, ó máa ń dùn wá. Or especially àwa Yorùbá, tọkọ wa bá ṣẹ̀ wá, or bóyá a ti bá jìyà, a ti bá ṣe oríṣiríṣi nǹkan, at old age, maybe we are in our 50s, ó wá fi wá sí ló lọ fọmọ kékeré, ó máa dùn yàn, of course, especially àwọn ọkùnrin míì tó tẹ̀ tó máa lé ìyàwó wọn kúrò nínú ilé, especially in Nigeria, because kò common l'Amẹ́ríkà. Ẹ lè jọra lẹ́sìn kí ọkọ lé ẹ kúrò nínú ilé, ẹ máa gbéra yín lọ sí court ni, but ó common Nàìjíríà tó yẹ pé tíyàwó àtọkọ bá jà, ìgbà míì obìnrin ló máa lé lọ, tó máa gbóbìnrin míì sílé. So initially, ó máa dùn yàn gan, but sometimes God is taking you from something to a better place, but fear of the unknown ló máa ń jẹ́ kí àwa ká máa bínú, ká máa ṣépè fúnra wa, kó sọ̀rọ̀ onítọ̀hún, ká gbaná jẹ pé mi fẹ́ gbọ́rọ̀ onítọ̀hún. But a lot of times, when God takes us to something better, and inú wa máa dùn pé, "Oh my gosh, ṣé nǹkan tí mò ń miss rè?" But when you are still stagnant, tó yẹ pé maybe you get out from a toxic relationship and you are by yourself, loneliness gbà mí ó máa ń jẹ́ kíyàn ṣì wà bitter. But as time goes, because I can put myself as an example, as time goes, you be able to let go, because Ọlọ́run ló máa ń jà fún ẹ̀dá ńgbà míì. A máa ń jà fúnra wa táyọ̀ pé a máa rò pé it's necessary, but Ọlọ́run ló máa ń gbèjà ẹ̀dá. Kò sí nǹkan tí ẹ̀dá ṣe ní ayé ìtú ẹ̀pọ̀ Ọlọ́run ò rí. So nǹkan tí mo ṣe wọ́n kí n sọ̀rọ̀ nípa, sometimes, a lot of times, time ó máa ń heal wound. The scar will be remained. O lè máa rí scar yẹn ní apá yẹn lọ́wọ́ ẹ̀, kó máa rí, but after a while you let go. Tó bá sọ̀rọ̀ onítọ̀hún, inú ò ní bíyàn mọ́, because you are now in a better place. And sometimes you be able to even pray for that person, and sometimes you be able to help that person tó bá wá bẹ́ẹ̀. Mo ti rí rí as home health nurse, tí máa lọ sí láwọn patients mi, wọ́n máa sọ̀rọ̀ ọkọ wọn. Wọ́n lè jẹ́ Chinese, wọ́n lè jẹ́ Hispanics, wọ́n lè jẹ́ Japanese, wọ́n lè jẹ́ Naija náà, Africans. Wọ́n máa sọ̀rọ̀ ọkọ wọn pé bó ṣe fìyà jẹ wọ́n. But at later years, some of the women, especially women, they will welcome their ex-husband back to their life. Àwọn ló máa nurse ẹ̀, bóyá ó sick, bóyá ó ní terminal illness, àwọn ló máa nurse ẹ̀ back títí ó dẹ̀ máa fi jáde láyé. I've seen it a lot. So kan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn pé a lot of times, time ó máa ń heal all wounds, but initially ó máa dùn wá gan téèyàn bá ṣẹ̀wọ̀, especially we put a lot of effort ní sínú nǹkan Kò wá yield the result. Bí ọkùnrin sìn tó rán ìyàwó ẹ̀ lọ sí school, tó graduate, tó wá ní à pé òun ò fẹ́ fẹ́ mọ́, ó máa dùnyàn, especially náà obìnrin náà àbọ́kùnrin tó invest in the partner, at the end of the day tó wá sọ pé òun ò fẹ́ mọ́, máa dùn anybody, even for parents too. When you invest in your kids and wá dàgbà, wọn ò tọ́jú ẹ̀, ó máa dùnyàn. But as time goes, Ọlọ́run ló máa ń rán olùrànlọ́wọ́ síyàn. Sometimes ó lè jẹ́ nephew or niece, ó lè jẹ́ friend, ó lè jẹ́ anybody, ó lè jẹ́ co-worker ló máa pick up the baton and start helping you. Kọ́lọ́run má gbàgbé gbogbo wa. But time ó máa heal wound, not all wounds. Severity ó tún matter, but most of the wound, time máa heal ẹ̀. But the only thing tí mo kàn máa sọ ni pé ẹ má jẹ́ ká mọ̀ọ́mọ̀ máa ṣẹra wa. Nǹkan tá a bá ní gbà, ẹ má jẹ́ ká ṣe fúnra wa, because a lot of times a máa wà selfish, a máa wà self-centered. A kì í fi ọ̀rọ̀ ro ara wa wò pé tó yẹ pé wọ́n ṣe irú nǹkan báyìí fún wa, how are we going to feel? Tó là la ṣe máa ń ṣẹra wa. Then let us have the fear of God in us and can believe pé there is something called karma. Anything we put out there will find a way of coming back to us. Bí ẹni tó jí £5 èèyàn ní 2010 nísìn, and 2022 èèyàn kan wá jí £500 ẹ̀, ó ti gbàgbé. But that's karma. Karma will come back and bite anybody's tail off. So ẹ jẹ́ ká ṣe dáadáa. But èmi believe pé time ó máa heal wounds, because a lot of èèyàn wọ́n ti ṣẹ̀ mí rí. I'm still in contact with them. I'm not going to hate them. I will put them in my prayers. But one day, nǹkan tó ṣe fún mi yẹn, it might happen to them. Then they will feel pé, ah, nǹkan báyìí láàrùn ṣe fún lágbájá, ó dẹ̀ ṣe ń bá wọn ṣeré, ó dẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀. Àmọye nǹkan táwọn ọkọ wa ṣe fún wa, a ṣe ń fẹ́ wọn náà, a fi wọ́n sílẹ̀. Àmọye nǹkan táwọn ìyàwó wa ṣe fún wa, a ṣe ń fẹ́ wọn, a fi wọ́n sílẹ̀. Àmọye nǹkan táwọn ọ̀rẹ́ ṣe fún wa, a ṣe ń fẹ́ wọn, a ṣe ń fẹ́ràn wọn. Rather, kì í ṣe pé a wà ní any relationship, bóyá platonic, a ṣì wà pẹ̀lú wọn, in relationship with them. Àmọye nǹkan táwọn ọmọ míì ṣe fún àwọn òbí, èèyàn lè ta ọmọ ẹnu, ó máa dùn yàn, but as time goes, èèyàn máa let go, èèyàn máa let go. Bí ilé ayé ṣe rí nìyẹn. So kọ́lọ́run kó má mú gbogbo wa, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Bó jẹ́, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ rora wa wò. Nǹkan tá a bá ní gbà, ẹ má jẹ́ ká ṣe fọ́mọlàkejì wa. Ká tọ́jú ara wa, ká tọ́jú ara wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. But time ó máa heal wounds, not all wounds, but most of the wounds, time máa heal it. You able to let go. You be able to say, "Oh, that's it, I learn from it and move on," because like ayé is a lesson, lesson or blessing. You learn from it and move on, or not learn from it and it will happen again, happen, happen. Finally you learn from it. Kọ́lọ́run má mú gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.